Mo bó ni evangelist mo dá ẹ pẹ̀lẹ́ sà. Ok, ah, ẹ dá mo dá ẹ máa tẹ̀síwájú. Báwo ni? Ẹ kú iṣẹ́ o, ojú ò ní tì yẹn ṣe ẹ pẹ̀lẹ́. Ah, ayọ̀ wà ayọ̀jò bàbá kìíní ìdúró.
Bàbá ó ti dúró.
Bá ń gbé látẹ̀yìn.
Ó ti sọ bẹ́ẹ̀.
Gbé látẹ̀yìn. Ah, ẹ kú iṣẹ́ o, ẹ̀yin ọ̀gá wa, ẹ̀yin ẹ̀rọ màmá, ẹ̀rọ màmá, bàbá ẹ̀rọ bàbá. Bàtà wa ń bọ̀ ní àgbọ̀dọ̀ ọkọ̀ yàgbé nìkan. Àmín. Ah. Ah. Ó ti dúró rente.
Dúró.
Bá ń gbé, bá ń gbé, bá ń gbé, bá ń gbé.
Ó ti dúró, ó dúró, ó dúró.
Afẹ́ na páànù òkè láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Irú páànù wo lélẹ̀?
Àbúrò súnmọ́ ni.
Ẹ́.
Zúmọ̀, ó ní zúmọ̀.
Zumo, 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 zumo. Ó yẹ wá na páànù sókè ká gbàdúrà o. Ẹ kú iṣẹ́ o. Ẹ máa tẹ̀síwájú. Ẹ pẹ̀lẹ́. Àwọn èso náà tí wàá já síbí. Wow, that's great. Bàbá, bàbá, báwo nínú yín ṣe rí?
Inú mi máa dùn púpọ̀ gan-an. Mo dúpẹ́ o, inú mi dùn gan-an. Ó dùn díẹ̀ sí díẹ̀.
Inú wa dùn. Inú wa dùn.
Gbogbo wa.
Inú tí yín náà dùn.
Inú wa dùn.
Bọ́ọ̀ bàbá yìí ṣe jẹ́ sí yín?
Ẹ jèrè níbọ̀ mi ni.
Labour.
Ilé tí wọ́n neighbor, Neighbor.
Ok, neighbor, neighbor, neighbor. Bàbá, kẹ́pẹ́ fún wa. Báwo nínú yín ṣe dùn tó?
Bàbá ọkọ̀ já wẹ́rẹ́wẹ́rẹ́. Ó dùn tí èsì kéré mi.
Bàbá nǹkan sì kọjá.
Àṣé tí inú èèyàn bá dùn, àṣé èyí nílé rọrùn
Èèyàn ò lè pamọ́ra.
So ẹ sùn?
Ẹ mọ̀ sùn.
Kò sí pamọ́ra.
Bíi kílò tí mọ́, bíi kílò tí mọ́ ní tàǹtẹ̀ mi.
Bí ní ìbá dùn gan.
Ẹni gbọ́ kàjẹ́ pé mi nàjí mo kú sáré bí ìkọlù. Ẹni around 6 ni àbí around 5:30.
Bí 5:30 tá a fẹ́ máa múra pàǹbọ̀.
Ẹ bọ̀
Ẹbí ní ìbá dẹ̀ dùn náà, oúnjẹ gò ní ṣe jẹ.
Ọlọ́run inú ọ̀ kábíyèsí.
Tínú èèyàn bá dùn.
Wàláì.
Ah, ọba ń gbé ilé ìrèǹtè lókè.
Ó gbé o, ó gbé rente o.
Bàbá nínú àwọn dùn o.
Ó dùn sí èsì díẹ̀.
Bàbá ní inú àwọn dùn o. He is happy. Bàbá is happy.
Very, very big.
Bàbá is happy.
Big one, kódà big one.
Very biggest.
A fẹ́ máa na páànù sókè, bá ń gbé látẹ̀gbẹ́. So ilé ìfáyín tó báyìí.
Abẹ́rẹ́ rí nǹkan báyìí.
Ó fáyín tó báyìí ní aláàmọ̀. Ẹ̀yin ò lè mọ. Ẹ ò bá ṣe kan lẹ́yìn, ẹ ò bá yẹ kàn.
Right.
Àwọn kiri wa náà wá kàn.
Àwọn ní o, wọ́n mọ̀ sẹ́.
Àwọn òṣìṣẹ́ wa náà wá kàn.
Wọ́n mọ̀ sẹ́ tó
Look at it. Ẹ bóyá ga mo dẹ̀ láìpẹ́, ó ga dáadáa. Ó ru.
Bàbá ó ṣe júwe gan pé ẹ sáwọ ilé tó ga jù láàrin.
Tí ò rújú.
Bàbá ó rújú tì.
Kò rújú.
Kò gbọ́dọ̀ rújú rárá. Ọlọ́run.
Ilé tó ẹ ti rí lọ́ọ̀kan, ẹ ti rí lọ́ọ̀kan.
Lọ́ga jù.
Ah! Bó ni tímì?
Àdúgbò Ọlọ́run.
Ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́. Ẹ̀yin là ń dúró dè, wọ́n fẹ́ máa na pan. Ó yá, ọmọ táwọn fẹ́ na pan ní owó àdúrà.
Ẹ á sàn.
Sáwọn sáyẹ̀ gbowó àdúrà.
Wọ́n làwọn gba wọn ti dúró.
Kí ni owó kí ni? Ṣé ń gbá màmá? Ṣé ń gbá owó àdúrà?
Ní bàbá ọpẹ́. Ó ní
Ẹ jẹ́ ń gbàdúrà fún yín kẹ́ ẹ jẹ́ ń túbọ̀ gbàdúrà. Àwọn kan gbàdúrà owó owó.
Á wà bí wọ́n léèrè kan.
Bàbá sì ní búlọ́ọ̀kù ńlẹ̀.
Búlọ̀kù
Kí ló máa fa àwọn búlọ́ọ̀kù sí?
A máa fi ṣe a sì máa ṣe ṣọ́ọ̀bù, a máa ṣe fẹ́ǹsì.
Ayé ṣe fẹ́ǹsì. Àwọn lọ ṣe fẹ́ǹsì. Ṣé wọ́n ti mọ wa rẹ́ǹtì àga díẹ̀díẹ̀ ni?
Àti kága wa.
Ṣé àárọ̀ yìí ni? Ṣé ẹ fẹ́ dáná ni?
Kága wa. A sọ oúnjẹ.
Ẹ fẹ́ dáná?
A gbọ́dọ̀ mọ́ sọ oúnjẹ.
Bàbá ń dáná, èmi ò dúró jẹun o.
Ẹ ní dààmú láyé.
Àájọ láàárọ̀ yìí.
Oúnjẹ ayọ̀.
Ń bo ìnílé ní í jẹ́. Àájọ tọ́ bá mùlá ni.
Àbí Ọlọ́run.
Ó yẹ ẹ̀nà páànù òkè káwọ́ bó ṣe lọ. Ẹ ra bàbá. Ẹ ra sa o.
Ṣé ń gbọ́ nǹkan ó láàrin wá ń ta? Tó bàbá ọpẹ́.
Tó ti yá.
Wọ́n láwé wá ń ta.
Tó ti yá, tó ti yá.
Wọ́n láwé wá ń ta.
Ẹ ń gbàwẹ̀ fẹ́ẹ̀lì lónìí.
Tó ti yá, fẹ́ gbé kinní ẹ̀ dáhùn.
Ọ̀bí lò.
Happy father. You dey house.
Ẹni tó ní bí rè.
Ẹni tó ní bàbá kẹ́pẹ́ fún wa o.
Wọ́n kí ẹ.
Ẹ ra bàbá. Yes sir.
Ọ̀rẹ́ mi.
Ah! Ẹ wo bó ṣe nà.
Bàbá, ẹ máa bọ̀.
Ẹ jèrè.
Ẹ̀wọ̀n nǹkan bó bàbá sì ní gidi ẹ̀ ńlẹ̀.
Títí wà ń Ẹ bẹ́ẹ̀ ni.
Ókè, wọ́n máa fi da lọ́gì inú ilé.
Sí inú ilé.
Inú ilé. Ó gbé òkè, gbé òkè, òkè ní bá ń gbé. Gbé dáadáa. Ah, ẹ wo kíní adé tó na rí sókè yìí.
Ó wà ń bẹ́ o.
Ó máa ń jẹ́ kí ilé ó Ó máa ń jẹ́ kí ilé ó ṣe.
Adé tí ọmọ jẹ́ kó fáìn. Yóò rọra mú.
Ah, irú ẹ̀ ní.
Bàbá ní òsì ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́.
Bàbá ẹ apẹ́kó tó jẹun, apẹ́kó tó jẹun kì í jẹ̀bàjẹ́. Wo oore tó pẹ́ ńlá ló ń bọ̀.
Allah.
Ìjákulẹ̀ rẹ yẹn ìmúre bọ̀ ni. Mọ̀mọ́, ẹkún ọjọ́ pípẹ́ rẹ yóò dẹ̀rín lójijì.
Àmín, àmín.
Bí ẹkún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Bàbá, bẹ́ẹ̀ ni.
Ẹ wo gbàtẹ́ ti kọ́lé ìdébi tó wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Yóò tọ́wọ́ tó gbà wo.
Ṣé ta ti kọ́ dé bí?
Ẹ.
Ó ti ṣe díẹ̀. Àkànrà fílẹ̀ náà nígbà tí gbogbo ẹ̀ fẹ́.
Ẹ wo gbàtẹ́ ti fílẹ̀ tí wọ́n rí nǹkan ṣe sí i.
Allah.
Ẹ wá wọ Ọlọ́run.
Ọlọ́run. Láàrin ọjọ́ 2, ọjọ́ 3.
Láàrin ọjọ́ 2, ọjọ́ 3.
Kábíyèsí Elédùmarè.
Inú la ti fẹ́ pín. Bàbá, àwọn yóò parí yòókù.
Ẹ, bàbá. Tí ò rújú lágbára Ọlọ́run. Àgbà dúpẹ́. God bless you.
Ìyanu lọ́lọ́run, Ọlọ́run ó ṣe. Ẹ ti ń na páànù òkè. Ẹ.
Akọ́ kó sókè náà nígbà. Ẹ̀kọ́ kó
Ẹ̀hẹ́n. Èwo la máa kọ́ náà? Ta ni ìbá na páànù?
Akọ̀ mbẹ̀ tá a nà pa gbogbo wa lánàá pàánù.
Kí lẹ fẹ́ gbà báyìí? Àwọn ò mọ̀ ní mọ̀ṣù lọ́wọ́.
Ojúlé gbogbo wa ni.
Ẹ ẹ jẹ́ sún sẹ́yìn. Ṣé fẹ́ bá a nà òkè ni? Ẹ bá a nà òkè. Kí wàá nìyí ó túmọ̀ sí?
Ó túbọ̀ sí pé tí wá dùn pé wọ́n kó wa ní sóòlù.
Sẹ́yìn lẹ́fun wa lówó.
Kó wa àdàsí àjọ̀dá sí náà ni.
Jẹ́rìí ọ̀rẹ́ mi.
Ọmọ ẹ̀yìn.
Ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ ẹ̀ tó ṣàdúrà.
Ó mà ti ń lọ kẹ̀. Wow.
Bóyá kẹ́ fi ẹlẹ́nà fọ́nrán kan yẹn kẹ́ fàmí síbò mi.
A máa kàn tán lé ní.
Bẹ́ẹ̀ni.
Ní tẹ́ ń wò yìí, wọ́n máa parí ẹ̀ lónìí.
Agbára Ọlọ́run.
Wọ́n máa parí lónìí. Tó bá dìrọ̀lẹ́, máa ṣe short video. Wọ́n ṣe parí ẹ̀, wọ́n máa parí ẹ̀ lónìí pátápátá pátápátá pátápátá. That's great, that's wonderful.
Fact.
Ntọ́lọ́mbà lọ́wọ́ sí, ó ti lọ́wọ́ sínú. Tọ́lọ́mbà lòun ti dé, ó ti dé nù. So can you see it? Òní wọ́n nà sókè yìí. Very good. Àti pé ẹ máa bọ̀. Àti pé ara gi ara pan owó iṣẹ́ mò ń gbọ́ tán ní roughly 1.7 ní.
Ó máa ti gbẹ́nu lé one, ó ti gbẹ́nu lé 2 million báyìí.
1.7. Ó ti gbẹ́nu lé 2 million. Mo dá padà báyìí.
2 million.
Ẹ́.
Kódà ó ti lé 2 million.
Ẹ̀mí mímọ́ o, síbẹ̀ ní nǹkan wọ́n tó ni.
Bàbá, nǹkan mọ̀ kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Wàá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́ ló ń gbà kó.
Ní tí wọ́n ṣe é sìn close to 2 million.
Bẹ́ẹ̀ ni, ó ti kódà ó ti lé díẹ̀, ó ti lé ₦2 million.
Àwọn èèyàn gbìyànjú fún bàbá.
Ah, wọ́n gbìyànjú o.
Bàbá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ah, bó tilẹ̀ pé Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀ ń rí mi lénìí, mò ń dúpẹ́ gidigidi.
Ẹ sọ̀rọ̀ kéde. Ẹ wá dẹ́yìn kan lé yín kán lè máa dúpẹ́ náà.
Ní àná, òní, gbogbo ìgbà mò ń dúpẹ́. Kódà mo ṣàìsùn mọ́júmọ́ ni mò ń ṣàdúrà fún gbogbo ẹni tó náwó sí mi pátápátá káfàtà. Bákan náà mo sì ń dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel, bàbá Adémọ́lá Amusan JP,
Ẹ tún fi JP sí.
ẹni ọ̀wọ̀ ńlá tí ò ní bàjẹ́ fún láéláé.
Àwa tó fi JP sí.
I'm very very grateful. Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ojú òní tì yín, ẹ̀ ní tẹ́ láéláé. Gbogbo bí tẹ́ ẹ ti mú owó tẹ́ ẹ fi ràn mí lọ́wọ́, àgbà náà ò ní wọbẹ̀ lágbà lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹni tẹ́ ẹ fún mi, Ọlọ́run bá ń fi ọ̀pọ̀ rọ́pò. Gbogbo àwọn ọmọ yín náà rà láàánú lágbà lọ́wọ́. Bí tẹ́ bá ti ń dé báyìí, wọ́n máa bá àánú pàdé. Ẹ̀yin náà wà ní tí ẹ̀ ní tẹ́ ìbànújẹ́ òní wọnú ayé yín. Ní tí wàá ń dún yín lọ́kàn, Ọlọ́run Olódùmarè yóò mú ìdùnnú wọbẹ̀ lágbà lọ́wọ́ Ọlọ́run. Lórí ọlá láhùlá wàlá kùátà ilà abilà làzim, lórúkọ Jésù Olúwa wa, àmín, àmín. Mo dúpẹ́ o, mo dúpẹ́.
Ṣé inú yín dùn, bàbá?
Bàbá, ó dùn púpọ̀ gan, inú mi dùn gan, ó dùn tí èsì díẹ̀, ó dùn, ó dùn.
Bàbá ní inú àwọn dùn.
Ó dùn, ó dùn.
Inú àwọn dùn, inú mi dùn, wọ́n ti kan lé wọn.
Dúpẹ́ Ọlọ́run.
Ẹ wò, ẹ wò, bá ń gbé látẹ̀yìn, gbé látẹ̀yìn ìnà orí ẹ̀ sókè káwọn èèyàn ṣé ọwọ́ ẹ̀yin èèyàn ní o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ní o, Ọlọ́run ní, ẹ̀yin ní o, Ọlọ́run ní, ẹ̀yin ní o. Ah, odò ọ̀nà òkè dáadáa. Àbí wọ́n á jọ yín ni? Ṣé máa bọ̀? Ẹ sáfẹ́ mi lọ́wọ́ sàlẹ̀. Ẹ̀yin mọ́wọ́ òkè, kémi mọ́wọ́ apá bíi.
Ẹgbẹ́ náà.
Tó ti yá o, tó ti yá o, tó ti yá o.
Látẹ̀gbẹ́ yẹn wá bí.
Ìjà na pàánù kí n. Ẹ jẹ́ n gòkè kí mi náà bá yín. Mo fẹ́ wò nǹkan mi. Níbi ilé ni àjọ.
Wọ́n gbọ́ wàrà fáá náà o.
Ṣé mi gan wúwo ju ládà lọ ni? Ó yá, níbo ni apá bo ni kí n mú?
Hello.
Tó ti yá.
Ẹ tẹ́ bá ti ń bọ̀, tẹ́ bá ti ń bọ̀, ọ̀dọ̀.
Ṣé bàbá ní kó akọ́ na pàánù?
Fún bàbá ni, fún bàbá lẹ́yìn kan.
Ọ̀yà wọn ni àwọn
Bàbá mọ̀ bọ̀, àní wọn á gbé wọn bọ̀.
Ẹ máa bọ̀.
Ǹjẹ́ ẹ lè máa lọ?
Wọ́n ní ẹ wo kámẹ́rà wa.
Ẹ wo bíìsì.
Adálùgbé kálùgbé ọmọ dájú o, kálùgbé ọmọ tó gbogbo nǹkan ọmọ lé sí ni o. Aláhùn láwà láfọ ata. Bàbá Gabriel foundation ọlọ́mọdé tí ọba jẹ́ kọ́lọ́ ọdún mẹ́rin kọ́lọ́ bá ń lékún fún wọn, kọ́lọ́ bá ń fún ní àlàáfíà ara tó péye àtẹ̀mí gígùn tó péye. Ọlọ́mọdé bànújẹ́ kan fún wọn. Lọ́wọ́ Ọlọ́run bàbá mọ́ dúpẹ́. Ọ̀làláwọlá wàlá kùwàtà
Ilà bìlà bìlà sí. Owó kéde la máa ká kiri jàre alàgbà yìí. Wọ́n fẹ́ gbàṣẹ. Tẹ́ẹ̀tì máa gbó lọ bàbá ni àjọ ẹ máa gbó lọ bàbá yìí.
Tókè ní máa gbà mọ́ pé Tókè ní ọ̀tà kété lálámì lólo.
Tòkè ní ọwọ́. Ìwọ nìkan tán alàgbà yìí.
Láti ẹ̀yìn náà ti máa fún wa.
Kí ni màá fún yín? Ẹ gba fóònù mi.
Ẹ fóònù yìí tó bẹ́ẹ̀.
Ìwé lẹ́wàá gbà báyìí.
Yìí tó bẹ́ẹ̀.
Ẹ gba transfer.
Àwọn gbogbo ẹ̀ kò sí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀.
Ẹ gba transfer. Ó yẹ máa fẹ́ máa gbọ́ gbà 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 ó yà. Kí lèmi náà tún ṣe? Tẹ́mi bá ti nà òkè ẹ máa gbọ́ tẹ́mi bá ti nà òkè mò ń gbé lọ ilé ni o.
Ẹ máa rọ
Ó yá o, ẹ gbà o.
Ẹ pílì sí báwọn.
Ògo ni fọlọ́run lókè ọ̀run. Fún ohun tí ayé rò pé kò ṣeé ṣe tí Ọlọ́run dẹ̀ fi àánú ẹ̀ ṣe, Olúwa kó gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ilé kò ní wó lójijì.
Àmín Jésù.
Àti nǹkan lónìí ẹ̀mí yín máa gbé bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ìjàmbá tí mú kéèyàn sá kúrò nílé tó kọ́ kò ní ṣe yín ní.
Àmín Jésù.
Àkókò tí ẹ fẹ́ wọ àdúgbò ìpadà wọ́n máa mọ̀ sí ìtura.
Àmín Jésù.
A ò ní mọ̀ sí ìnira.
Àmín Jésù.
Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ yìí, ẹ ò ní jábọ̀.
Àmín Jésù.
Ẹ̀yin kan lápá o. Ó ti ń gòkè, ẹ̀yin náà máa gòkè.
Àmín Jésù.
In the name of Jesus. Ẹ gba transfer.
Láti àgbà.
Mi ò ní káàṣì o. Àtọ́ ní káàṣì mi. Ah, ₦500.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe?
Pẹ́ńtà kí ló wá lóde? Ẹ fẹ́ gbaṣẹ́ ń bí? Kì í ti kò tó táyìm.
Ó kù díẹ̀.
Ẹ má rí ẹ má ríra. Kì í ṣe bí ilẹ̀ tí mo rí wa. Ẹ bá parí. Ilẹ̀ pé ẹ má rí wa dáadáa. Ògo ni fún Jésù. Ah! Wọ́n ti ń kalẹ̀. Ó yẹ ẹja máa gbọ́ gbàgbà. Apá bo ni kí n wá mú sẹ́ẹ̀.
Ẹ gbọ́.
Ẹni pé mo ti dira wá. Wow.
Hello sir. Alága náà fẹ́ na páànù.
Alága náà fẹ́ na páànù. Ó ṣe pàtàkì.
Alága.
Zone 9.
Zone 9.
Kí la fi ń na páànù òkè? Ẹ kó mọ́ọ̀tì wọlé náà. Àárín nǹkan kan, àárín nǹkan kan.
Inú àwẹ̀ láwà.
Àwẹ̀ kọ́, àwọn ọ̀gbàwẹ̀ o.
Ẹ gbàwẹ̀.
Ọ̀gbàwẹ̀.
Mọ́ọ̀tì wà ní ìlú kó wá ní. Kó wá.
Ẹ gbọ́ kí lẹ́ sẹ́yìn náà fẹ́ mọ́ọ̀tì ni. Ẹ̀yin mọ̀mọ́ ẹ̀ kó owó ni ẹ kó wá yìí.
Owó gan owó ẹ̀ la fẹ́ gbà.
Díẹ̀ díẹ̀ o, tó ti yá bẹ́yìn àbí. Ee, Olúwa ṣeun o. Bàbá mo bá yíyọ̀. Olúwa ṣe yín lóore o. Olúwa ṣe yín lóore o. Olúwa ṣe yín lóore o. Ẹ mọ̀. Olúwa ṣe yín lóore o.
Ọmọ bá sọ fún
Olúwa ṣe yín lóore o. Ẹ tẹ bá bàbá kọrin. Ọpẹ́
Bàbá Òjò.
Olúwa. Ọpẹ́ lọ́pẹ́ rẹ̀. Ayé ìbáyẹyẹ ọpẹ́ lọ́pẹ́ rẹ̀. Ọpẹ́ lọ́pẹ́ rẹ̀. Ọpẹ́ lọ́pẹ́ rẹ̀. Olúwa.
Ayé ìbáyẹyẹ ọpẹ́ lọ́pẹ́.
Ọpẹ́ lọ́pẹ́.
Wọ́n bá lè dúpẹ́, wọ́n ṣe pé mi ò mọ̀. Wọ́n bá lè dúpẹ́.
Bóyá bàbá fẹ́ na páànù òkè.
Ọ̀pọ̀lọpọ̀ lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe báibàrà kiri. Lẹ́yìn ò bá lè dúpẹ́, àti pé mo ò mọ̀.
Ẹ̀yin tẹ̀ ń gòkè yẹn ń tíráì o. Iṣẹ́ lẹ̀ ń ṣe, iṣẹ́ ńlá lẹ̀ ṣe.
Láàyè wà.
Bóyá. Bàbá alága àdúgbò yìí wọ́n na
Alága so 9 bá sọ̀rọ̀ Fájìmí.
Bàbá náà fẹ́ nà kan bàbá náà. Sẹ́wọ̀n alága lẹ́yìn náà. Wọ́n yẹ ká ẹ ti gbé pàánù òkè. Ó yá, ó yá, ó yá, ó yá.
Alága so 9 Fájìmí.
Àmín.
Ní orúkọ Jésù. Ọlọ́run ayé ayé agbẹ́yìnga gba ọpẹ́ wa, gba ẹ̀yìn wa, bí a ṣe ní fáànù ìsókè ní agbára Ọlọ́run. Àní tó ní ilé àti àwọn tó ń kà àti gbogbo àwọn tá a dúró, kí ògo wa kó máa bú jáde. Àwọn tó ń kàn wọn ò ní jábọ́. Wàhálà ìdààmú kò ní ṣẹlẹ̀. Àdúgbò yóò ní dàrú. Gbogbo àwọn tí ó ń ràn ẹni yìí lọ́wọ́ lórúkọ Jésù, Ọlọ́run kó ràn wọ́n lọ́wọ́. Kí ọ̀run kó ràn gbogbo wa lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọba àlọ́gbà.
Ẹ fáwọn kápẹ́ńtà lówó bàbá tí ó
Bàbá gbowó dání, bàbá dáadáa.
Ẹ jẹ́ wá gbowó tán.
Ẹ̀rọ ọ̀rọ̀ kò máa ń
Ìyá wọn ní òkè. Sẹ́yìn King of Boys. Ẹ̀yin náà. Owó King of Boys dà. King of Boys ti kówó jáde. Ah! Bá ń pé King of Boys. Ta ni? Méjì. Bàbá ń gbàgbẹ́. Bàbá ń tàdà. Ẹ̀yà King of Boys ti fún yín lówó o. Ṣé máa yín jù?
Àbí kí n bẹ tọ́jú ẹ̀? Kí n bẹ tọ́jú ẹ̀?
King of Boys ti sanwó o.
Wọ́n ló ṣe tiẹ̀.
Ẹ mo sọ fún ẹ King of Boys. Bọ̀dá tó fi fi ògùn náà. Ó gbọ́dọ̀. Dáńtún gbé pàánù òkè bẹ́ẹ̀. Ó yá bàbá. Bàbá yìí sọmọ wa bàbá wa ní. Bàbá yìí páànù òkè.
Èmi là kọ́kọ́ olóríire.
Ìlàkọ́kọ́ olórí.
Ẹ bá mi dúpẹ́ pàdúrà mi gbà. Ọlọ́run ṣàlùbáríkà sí. Ìjì gbóná kò ní ya lù wọ́n nù. Ilé wa ní jí àkọ́mọ́ o. Ọlọ́run ní ṣe lágàn. Láhàúlà.
Wàlá quwwata illa billah.
Ah, first born. First born bàbá rẹ̀ o. Lákọ̀ọ́rí. Ó yá, ó yá, ó yá, gbé fún apá oríire o.
Ó bá a kalẹ̀ o.
Àwọn akẹ́tì wa wọn kó gbogbo pàǹtù kéka. Ẹ wò ẹ sọ wọn lébọ̀ fún. Ó yá.
Ọ̀yá, ẹ gbàdúrà.
Wọ́n ń gbé páànù fún yín o.
Ọ̀yá o. Ẹ rọra o. Ọ̀yá o.
Alhamdulilayi ayana bàdà máa mọ tanu wa ilé Ọpẹ́ ni fún Ọlọ́run.
Ọlọ́run ṣàdúrà. Àmín. Alhamdulilayi.
Ọba tó ní kí wáyé abá bàbá wa Muhammadu Taofik sọlẹ sọlù àbáwọn dúpẹ́. Ìrora àwọn ni bàbá wa Salam tara àwọn ni bàbá wa Taofik tí wọ́n tara wọn jáde. So Ọlọ́run bá láǹjù lọ tí ò jẹ́ kí a ṣe lè lẹ́yìn yín náà ni àbá yín dúpẹ́. Ẹ̀mí yín tó wá ṣe débi tó tójú náà ní kọ́lọ́run ó jẹ́ gbé bẹ́ẹ̀ má jẹ́ ká gbé fún má jẹ́ àgbé wá sí láti orí Prophet Àgbàlá Gabriel tó wá lórí àwọn tí wọ́n ràn yín lọ́wọ́ pápátá lórí ibi. Ọlọ́mọdé nìkan kó san kú o, má jẹ́ kán fọmọ, má jẹ́ kán fi ṣiṣẹ́ ránṣẹ́. Gbogbo ẹni tó ti wá ná tọrọ kọ́bọ̀ sí bí àgbègbè àwọn tí wọ́n dúró tì yín lọ́jọ́ òní báyìí, Ọlọ́run bá ní dúró tẹ ẹnìkọ̀ọ̀kan tí náà lọ́wọ́ bí rẹ̀ ṣe wà ń bí tínú yín ń dùn. Ọlọ́run irú oore báyìí má jẹ́ wọn lọ́dẹ ẹnìkọ̀ọ̀kan. Ọlá pé 2015 lèmi náà sọ̀dọ̀ mi, so inú mi dùn jọ náà lọ́bẹ̀, inú mi wá dùn pé dáàbì mi náà kọ́ ilé, kò jẹ́ pé mi ọmọ mi kọ́. So ọlọ́ba náà tó wà ní kẹ́ ẹ kọ́ báyìí, ọlọ́ba ò ní jẹ́ ká gbókùn yín wá bí ẹ ní fi stroke ló lágbára lọ́wọ́ lọ, ẹ̀mí yín ó wà gùn, ẹ wà jẹ ọmọ pẹ́ kíchìn lélẹ̀ ó jẹnu tọ́lọ́run ó máa wá sẹ́wọ̀n la hawla wala quwwata illa billah.
Ẹ ṣé o, ẹ ṣé o. Gbogbo wa ti bá yín náà mo páànù òkè tán.
Iṣẹ́ lálẹ́ ṣe láyé mi, iṣẹ́ lálẹ́ ṣe láyé mi, Olúwa. Orúkọ Jésù, orúkọ Jésù, a dúpẹ́ o bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣe tí ò débì tó ti gbókun wọn wá. Ọ̀pọ̀lọpọ̀ ló ra ilẹ̀ tó yẹ pé ilẹ̀ tó rà wọn ọ̀kan wọ́n máa padà sí síbẹ̀ ni. Ọlọ́run ò ṣe ti yín bẹ́ẹ̀. Ẹ bá mi dúpẹ́ fọlọ́run. Ẹ̀mí tó ní wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, ẹ̀mí náà ni ó yọrí rẹ̀. Gbogbo bí tẹ́ ẹ̀rọ kore sí àti bí tẹ́ ẹ̀rọ kore sí, orí ó wà yín rí. Àánú Ọlọ́run ló jù láyé yìí. Tí àánú Ọlọ́run bá ti wáyà rí, gbogbo nǹkan tó kù pátápátá ilẹ̀kùn ẹ̀ máa ṣí. Ilẹ̀kùn àánú sì fún yín. Àwọn tó ràn yín lọ́wọ́ náà, Ọlọ́run ó tún ràn wọ́n lọ́wọ́. Jésù Olúwa wa.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá o. Ẹ ṣé o. God bless you. God bless you. God bless you. Ẹ má bàbá. So wọ́n máa kan lẹ́yìn kan lẹ́yìn. Bàbá, ẹ farabalẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Ẹ farabalẹ̀ dúpẹ́, ẹ dúpẹ́ gan-an.
Tọ́ mo dúpẹ́ o, mo dúpẹ́ gidigidi pátápátá lọ́wọ́ gbogbo yín pátápátá, gbogbo ẹni tó ràn mí lọ́wọ́, mo dúpẹ́ gidigidi gan. Lágbára lọ́wọ́ lọ́wọ́ ní owó kì í wọ́n nílé ajé, owó ní wọ́n yín gbà kọ̀ọ̀kan o. Iyọ̀ kì í wọ́n nílé olókun, owó ní wọ́n yín o. Wọ́n ní òjò sú ẹ̀rùn yẹn kò ní kọ́ máa lákàn mọ́ pọ̀pọ̀. Ẹ̀yin náà ẹ̀ ní wó bútí o. Gbogbo nǹkan dáadáa tí èèyàn wálé ayé wá sí náà lẹ́sìn. Ọlọ́wọ́ bá ní jogún ẹ̀mí gígùn àtàlàáfíà ara fún yín. Ẹ ní rí wàhálà lórí ọmọ, ẹ ní lórí aya, ẹ̀yin ò ní bẹ̀rù àlùkà lágbára lọ́wọ́, ẹ̀ sì ní rí lórí ọkọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ gidi gan o, mo dúpẹ́ o, mo mọ rírì ń tẹ́ ẹ sí fún mi, mo mọ lóore o.
Lágbára Ọlọ́run, ẹ daṣọ àṣírí bò mí, Ọlọ́run bá ń daṣọ àṣírí bò yín.
Àmín.
Lágbára Ọlọ́run bá ń daṣọ àṣírí bò yín. Ọlọ́run yóò daṣọ àṣírí bò ọmọ yín.
Àmín.
Yóò daṣọ àṣírí bò ọkọ yín. Yóò daṣọ àṣírí bò ìyàwó yín. Lágbára Ọlọ́run, ẹ̀ ní rí dààmú o. Lágbára Ọlọ́run, lórúkọ Jésù Olúwa wa, ọlá láhùlà wàlá quwwata illa. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo mọ̀ lóore o, mo dúpẹ́. God bless you, sir. God bless you.
Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kan lé yín tẹ́yin náà ń wá ìrànlọ́wọ́, Olúwa rán ìrànlọ́wọ́ sẹ́yìn náà.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ṣe nǹkan re ṣùgbọ́n tí ipa kun yín, àánú dìde sí yín.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ dìde sí yín.
Àmín Jésù.
Ẹ ò ní wà bákan náà.
Àmín Jésù.
Ẹ lọ rí ọwọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ lọ rá àánú gbà.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
A máa ṣe short video nírọ̀lẹ́ tó bá ti parí gbogbo kíkàn, wọ́n máa short video, wọ́n á send ẹ̀ sí wa, dẹ̀ máa post ẹ̀. Thank you for roofing Baba's house. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ wò, ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ọlọ́run á san fún yín o. Ẹ̀yin mọ̀mọ́ yẹn, ẹ gbìyànjú gan o, ẹ gbìyànjú gan o, ẹ gbìyànjú gan o. Ìta wá 1 million plus làwọn èèyàn tún dá. Bá a dẹ̀ ṣe ń sọ̀rọ̀ lórí ilé yìí, wọ́n ti ná close to 2 million. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àjẹ gbèsè bọ̀, àjẹ gbèsè lọ. Ọlọ́run yanjú gbogbo ẹ̀ nípa ti roofing ilé ẹ. Èmi lówó iṣẹ́, èmi lówó èso, ọ̀jà àgbà rí gbogbo nǹkan tó jẹ́ nípa roofing, gbogbo ẹ̀ ni wọ́n ti. Bàbá, àbí tí ẹ jẹ́ anybody lówó?
Àjẹ́ anybody ń gbèsè rárá, gbogbo ẹ̀, clear everything. Àjẹ gbèsè rárá, àjẹ 10 kobo.
Àjẹ ₦1.
Bẹ́ẹ̀ni, àgbà àjẹ gbèsè kankan.
Bàbá láwọn ò jẹ gbèsè kankan.
Àdúpẹ́ Ọlọ́run.
Thank you for your wonderful love for bàbá tí ò rújú. Bàbá, dúpẹ́ o.
Mo dúpẹ́ o, mo dúpẹ́.
Kì í ṣe pa o.
Mo dúpẹ́ o.
Ẹni tó ń ṣiṣẹ́ gan kó gan tó kó tó kan ilé ẹ̀, tó ń ṣiṣẹ́ lójú méjèèjì, yóò ṣiṣẹ́, yóò làágùn. Ìbá kan wà bí ni a dẹ̀ ṣe fídíò, ẹ dẹ̀ tẹ́wọ́ gba bàbá pé bàbá yìí bàbá wa ni, a ṣe fún wọn. Ẹ dẹ̀ ṣe, ẹ ṣe fún wọn. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Àwọn kan ò tí ì jí, wọ́n sì máa wò. Gbogbo yín là ń dúpẹ́ lọ́wọ́ yín pátápátá yìí tẹ̀ kán lè bàbá.
Dúpẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ra àánú gbà. Ẹ ibi ó dé dúró bóyá títí Thursday, Friday àtúnwá. A lè fi bàbá lẹ̀ bẹ́yẹn, a lè fi wọ́n lẹ̀ bẹ́yẹn. Ẹ wọ́n ti ẹ̀rẹ́ kán kó window sí, kán kó lẹ̀kùn sí, wọ́n ṣe tiles kí bàbá dẹ̀ wọlé. Lójú wa bàbá ó wọlé.
Àmín Jésù.
Lójú wa bàbá ó wọlé.
Àmín Jésù.
Àgbàlá Gabriel lovers, a kì í ṣe aláṣetì, a kì í ṣe aláṣetì, aláṣeyọrí ni wá. Ẹ̀yin wọlé gbàgbọ́ bẹ́ẹ̀, a kì í ṣe aláṣetì. Ọlọ́run máa ń jẹ́ ká ṣe àṣeyọrí ni. So àṣeyọrí ohun gbogbo ládé máa ṣe.
Àmín Jésù.
So bàbá yá títí Thursday, Friday, àwa ẹja mọ́tà máa wá Thursday or Friday so that bàbá wọn á jáyé pẹ̀lú rẹ̀ lé, wọ́n máa rẹ́ lé, wọ́n á kó window sí burglary. Bàbá ó ṣe sílì o, sílì, wọ́n á ṣe sílì, wọ́n á rẹ́ lé, wọ́n á ṣe window, wọ́n á dẹ̀ tẹ̀ gbogbo ẹ̀ náà wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, wọ́n ti parí ẹ̀. Ọlọ́run àṣebi three bedroom ni. Ọlọ́run ti ṣe bàbá, Ọlọ́run ti ṣe, àánú ti dìde. Ọlọ́run tó kan lé yìí, Ọlọ́run tó kan lé mélòó wá lára yòókù ẹ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá, ẹ tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ wá ní kọ́mọ́ fi ilẹ̀ o.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ẹ torí pé ẹ mo dúpẹ́ o. Sẹ́mọ̀ ẹ̀yin náà ẹ ní sàṣetì lágbá lọ́wọ́ Ọlọ́run. Ẹ bàbá ń fẹ́ kọrin kan, wọ́n ní o ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣe ibi tẹ́ bá dé, mo dúpẹ́ o wàhálà ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣe ibi tẹ́ bá dé, mo dúpẹ́ o wàhálà ibi tẹ́ mú wa lọ. Mo dúpẹ́ o, mo dúpẹ́ gidi lọ́wọ́ yín, mo dúpẹ́ o. Bànújẹ́ ò ní wọnú ayé yín o, ẹ ní sàṣetì. Mo dúpẹ́. Ẹ má fi mí sílẹ̀ o, ẹ má fi mí sílẹ̀. Ọlọ́run ní fi mí sílẹ̀. Wọ́n lẹ́nìkan kì í kí aláṣetì ṣiṣẹ́ ayé bàbá wọn kì í kí aláṣetì ṣiṣẹ́ ayé bẹ́ẹ̀ kọ́ ni. Ẹ bá mi yanjú ẹ. Ọlọ́run máa yóò ṣe gbogbo sí ẹ̀yin náà, Ọlọ́run ní sẹ́yìn láàbọ̀.
Àmín Jésù.
Wọ́n máa ń ṣàdúrà kan tí mi bá wọn sàmì, wọ́n ní Ọlọ́run ṣe inú sẹ́yìn. Tó bá ṣe inú sẹ́yìn, ta ni ó ṣe yòókù?
Ọlọ́run ó ṣe inú iṣẹ́ yín.
Ta ni ó ṣe yòókù?
Ọlọ́run má ṣe inú iṣẹ́ mi, ṣe gbogbo
Kọ́lọ́run ṣe gbogbo ẹ̀, ẹ bá ń ṣe gbogbo ẹ̀ pátápátá lágbára lódìdí olódìdí. Ọlọ́run bá ń ṣe fún náà lágbára Ọlọ́run. Mo dúpẹ́ o, Ọlọ́run wà pẹ̀lú yín o. God bless you ma, God bless you sir, thank you. Mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ẹ wo, ẹ wá ṣe kinní kan, gbogbo ẹ̀yin tẹ́yin náà fẹ́ tó wù ọ́ náà pé èmi náà fẹ́ ṣerú nǹkan báyìí láyé, kinní kan ni wàá kọ́ ṣe, wàá kọ́ ṣí àrẹ̀. Ìyẹn ó mú ọkọ̀ net. Ìwọ bóyá o tí ì kan lé rẹ, bóyá o tí ì ralẹ̀, bóyá o tí ì kọ́lé, ó wá wọ̀ kó wọ̀ náà ṣerú ẹ̀, ó yá ẹ̀ẹ̀méje àbẹ́ ẹ̀mẹ́ta, ó yá ṣí àrẹ̀ pé èmi náà ṣí àkínní yìí.
Ayé ò gbọ́ nípa oore tèmi náà.
Ọlọ́run bá o.
Èmi náà ṣí àkíní, ayé ò gbọ́ nípa nǹkan ayọ̀ mi. So ìyẹn mú ọ connect pé nígbà tí wọn náà bá ń ṣe nǹkan rí, àwọn èèyàn ó gbọ́. Mú kẹ́nìkan gbọ́ nípa tó ń ṣẹlẹ̀ yìí pé ilé last week tá a wá, àbọ̀jọ́ wo la wá bí?
Last week náà mà ní.
Friday ni.
Friday ni.
Friday la wá bí, ní Wednesday. Wọ́n dẹ̀ wọ́n mọ̀ ti fẹ́ kàn parí lé ní. Sáárà rẹ Ọlọ́run àwọn Ọlọ́run. So ṣíà ẹ̀ bí ẹ̀mẹ́ta ẹ̀méje. Ìwọ náà ẹ̀ ń bá lóun ò ní rí ìṣeré rẹ, kò ní dúró láyé.
Àmín Jésù.
Ẹni bá lóun ò fẹ́ rí ayọ̀ rẹ, ẹni lóun ò fẹ́ rí oríire rẹ, ẹni lóun ò fẹ́ rí àṣeyọrí ẹ, ọ̀run lé wọn jáde láyé.
Àmín Jésù.
So ìwọ náà wá ṣíà ẹ pé èmi náà ṣe ẹ lẹ́ẹ̀méje, èmi náà fi táàpù nǹkan oríire tèmi náà, nǹkan ayọ̀ tèmi náà. Ṣe bẹ́ẹ̀ o, ṣe bẹ́ẹ̀ o, wà á dẹ́ ra àánú gbà. Ẹ rọ̀wọ́ Ọlọ́run, ẹ má fi bàbá lẹ̀ o.
Ẹ má fi mí lẹ̀ o.
Wọn lè dá yòókù ṣe o. Mo bá wọn sọ̀rọ̀ pé ẹ má.
Alhaji Gbóyèga ọmọ Láwálì, mọ mọ wọ wa mọ ń parí rẹ. Gbóyèga Làwálì, Gbóyèga Làwálì, ìyẹn burú afájá àlọ́ bá bó kú. Alhaji Mukaila, Alhaji Gbóyèga Làwálì, ọmọ Láwálì, ìyẹn burú afájá, ó ṣe gudugudu méje abẹ́fanú ayé mi ò ń gbà sídẹ̀ǹtì bàbá. Gbogbo wa ní sẹ́ mo ti parí owó rẹ náà o, mo ti dákọ̀ rẹ náà o ṣe ojú òní tí ìbànújẹ́ òní wọnú ayé yín o, ẹ̀yin náà ní tẹ́lẹ́lẹ́ o, lágbára ọlọ́ òkè òkè báyìí lẹ́mọ́ rú òkè lẹ́mọ́ lọ o, lágbára Ọlọ́run. Mo dúpẹ́ o, mo wà ní àsìkò sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá àti olólùfẹ́ Àgbàlá Gabriel Foundation. Mo sọ fún mo níwọ̀n kíkẹ́ aláṣẹ ti kú sẹ́ o, ẹ bá yanjú ẹ o, ẹ̀yin náà ni mo gbẹ́mí lé lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè kò ní sẹ́yìn náà láàbọ̀.
Àmín Jésù.
Lójijì lójijì lọ́lọ́mọ sẹ́yìn o, oore ńláńlá oore àṣetá lọ́wọ́ sínú ayé yín lórúkọ Jésù Olúwa wa.
Àmín Jésù. Jésù. Àmín.
Ọlá láúlá wàlá kọ́ńtà ìlà bìlà làzim.
Àwọn táwọn náà fẹ́ ṣe ẹ fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, JP Adémọ́lá Musa tẹ́lẹ̀lẹ́.
Àmín bàbá.
Ìgbésí ayé ò ní dojú.
Àmín bàbá.
Gbogbo kan rẹ̀ ọmọ dá.
Àmín bàbá.
Ẹ ti ń dán àìmọ́dẹ́mọ́ Ọlọ́run mú bá Àṣetì kì í bọ́jọ́, àṣetì kì í bó, àṣetì ò ní bá Ẹ Ọlọ́run ló máa ló wọ ọlá àwọn kan, àwọn bàbá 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 bàbá, àwọn bí ara àwọn bàbá tí wọ́n ń bí àgbàdàgbà nínú bí àwọn tó ẹ dàgbàlagbà.
Àmín bàbá. Àmín bàbá. Àmín bàbá.
Ẹ dògbòlògbò.
Àmín.
Ẹ wà ní fọmọ kí ẹ ní fàyà kí.
Àmín. Àmín.
Ògùn yàn wà ní wọ́ọ̀kọ̀.
Àmín.
Agbára Ọlọ́run. Bàbá ẹ pẹ̀ bí ewé àpẹ́.
Àmín.
Ẹ mọ̀ dálé wà níbí ọ̀sìn.
Àmín.
Àwọn ajímọ̀ kó ń gbébí wọ́n pa ọkọ̀ máa ń gbéra àgbàdo.
Àmín Jésù.
Làláhùlà wàlá quwwata Dúpẹ́ o.
Ilà abilà lazim. Ẹ ṣé bàbá. Bàbá bàbá ní ẹ má fi àwọn lẹ̀ o, wọ́n ṣe yòókù o, ẹ má fi wọn lẹ̀. Ẹ ṣé o, thank you so much. Àmọ́ lóore o, ẹ wò, ẹ ṣé o, ẹ ṣé o, God bless you. Ẹ ṣé o, ẹ ṣé tẹ nífẹ̀ẹ́ bàbá o. Bí ajá lọ gbé láti ta. Àdúpẹ́ ara mi.
Ẹ pẹ̀lẹ́ mà, àwọn àrẹ̀mọ wọn náà fẹ́ sọ̀rọ̀. Àrẹ̀mọ ni. Alẹ́ bá máa kárí ìdìbò. Ayọ́ alẹ́ máa kárí ìdìbò.
Wọ́n rí.
Wọ́n rí wọ́n rí tí àbáwọ̀ wà ní pé àti láti pa fún ìdílé.
So God bless you, God bless you, ẹ ṣé o. A máa short video nírọ̀lẹ́, a máa post ẹ̀. Ó yá, share it, share it. Mo ní kẹ́yìn kan share, kan share. Èmi náà ó ṣe nǹkan rí láyé. Ayé ó gbọ́ nípa ohun rere tèmi náà. Wọ́n gbọ́ nípa nǹkan náà ṣe tèmi náà. Ó yá, ìwọ náà share ẹ̀ gan, share gan seven times, three times. Bàbá, ẹ dúpẹ́ ká máa lọ.
Tọ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ gidi lọ́wọ́ yín o. Ọlọ́run wà pẹ̀lú yín o. Mo dúpẹ́ o, mo dúpẹ́, mo mọ̀ lóore o, mo mọ̀ lóore o. Ẹ̀ ní tẹ́ ẹ̀ ní tí o. Mo dúpẹ́ o, gbogbo ẹgbẹ́ òṣèré, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó sí mi pátápátá, mo dúpẹ́ o. Ọlọ́run ní fi sílẹ̀ o. Owó kan owó tí ẹ̀ ní owó tí o.